Ìyẹn ìwọ náà. Now, na so I hear say they give Bobrisky best female dress of the year for movie. Ṣé na woman? No be artificial. Èèyàn tó ṣèdí, man wey do yansh, wey do breast. Now, all those ladies, fine fine ladies wey dey act movie, ẹ rí wọn fún l'award. Èwo nínú yín ló fún ọkùnrin ní award tó pè ní obìnrin? Bobrisky na man now, àbí? Bobrisky kò ní bọ́bì, ó fowó ṣe bọ̀bí ni. Bobrisky kò ní dì, ó fowó ṣèdí ni. Ah! Ẹ ti bayé jẹ́ o, ọ̀run mòru. Na so I hear say they give Bobrisky best female dress of the year for movie. Ṣé na woman? No be artificial. Èèyàn tó ṣèdí, man wey do yansh, wey do breast. Now, all those ladies, fine fine ladies wey dey act movie, ẹ rí wọn fún l'award. Èwo nínú yín ló fún ọkùnrin ní award tó pè ní obìnrin? Bobrisky na man now, àbí? Bobrisky kò ní bọ́bì, ó fowó ṣe bọ̀bí ni. Bobrisky kò ní dì, ó fowó ṣèdí ni. Ah! Ẹ ti bayé jẹ́ o. Now, in wetin all those small small children, our tomorrow. Now, I come dey hear say the man dey do yansh, man dey turn to woman, come dey give am award. Ah, ṣé ń wáyé ni? Ṣé fẹ́ báyé jẹ́ ni? Ẹ̀ ń wáyé ni? Àwọn tó yẹ kẹ́ ẹ rán lẹ́wọ̀n ẹ̀ fún ọ l'award, ẹni tó yẹ kẹ́ ẹ tì mọ́lé, kẹ́ ẹ sólókùn, kẹ́ ẹ sólókùn pa. Èèyàn tó ọkùnrin na man no go do breast. Èèyàn tó lóko, ó lóko nídìí, ẹja sí wòwò, ó lóko. Ẹ fún l'award obìnrin, ṣé yàwó erin àbí wéèrè ló yá yìí? Are you acting movie in drama in real life? Àbí what are you doing in your life? Are you acting drama in real life? Ẹ má máa act movie in real life. Ẹ ti ṣe movie yẹn ọ̀tọ̀. Premiere ẹ wá lọ fún ọkùnrin tó lóko tó fi owó ṣòbò, ó fowó ṣe ìdí ọyàn. Now, in wetin all those small. Ìwọ Bobrisky àgbà ń pè yẹn náà. Okay now, you brotherhood wey we know, come dey call yourself sisterhood. If you come my hood, tó o bá múra bí obìnrin, they go beat you. Wọ́n máa fi hood bà tiẹ̀ jẹ́. Firewood náà máa fi nà yẹ. When you come, if you come my area, tẹ́mi àti ẹ bá pàdé, you are brotherhood. Dẹ́gbẹ́ brotherhood, don't call yourself sisterhood. Tó bá pàdé mọ̀mú kọjá, wọ́n fi hood bà tiẹ̀ jẹ́ àwa. Ọmọ gíná firewood wọ́n fi báyé ẹ jẹ́. Ẹ̀yin tẹ́ ń báyé jẹ́ nìyẹn o. Oh! Ìyẹn ìwọ náà. So ẹ fẹ́ máa promote àwọn tó ń dòdì ni. Á fowó ṣèdí, ó fowó ṣèdí, ó fowó ṣọyàn, ó fowó ṣojú, ó fowó ṣe gbogbo ara. Òun wáyé ni ìwọ Bobrisky àgbọn.
Hello, everybody. How are you? This is just lunchtime with me. I just have 30 more minutes to go. And I said, okay, let's quickly rub minds on this award. Yes, I know Eniola Ajao did a premiere over the weekend. I guess yesterday she had a premiere. And I think it's all like costume kind of wears because I can see different kind of look, wild looks anyway. But I guess it's just a costume kind of premiere that she did. Anyways, the highlight of it is this, our lovely Bobrisky. You know, I've always said it that, Human Rights Act, Gives you the right to choose your gender as you wish. Like is I want to believe that Bobrisky said he has changed his gender to female, if it is so. But as we all know, and we have always been advocating for fairness in all we do, if Bobrisky has changed his gender to a she, I think the proper way to go about it is by publishing it in a worldwide, I mean, nationwide newspaper publications to give to the whole world that, yes, I mean to Nigeria, that, look, I've changed my gender. And then everybody will know that he is no more a he, but a she. You understand? Because it's in his own right for him to do what he wants with his gender, if he wants to change his gender. But that has to be legally binding on all, because he's going to make his own publication and make it known to the, I think he's going to go through the court or whatsoever, or make it known that he has changed his gender. But for now that the only place we have seen Bobrisky coming online to talk about his gender is on social media, which is still not legal binding on anything. Now, he has come to tell us that he has done his breast, he has done his under down there, and he has changed it. And people have started wondering. We've seen him going almost naked online with breasts showing and all that. But we know that people wear all this thing to say that they have it. But for these organizers of the premiere, the organizers of the award, these are the people I want to talk to. I played this guy's voice the other time. What's his name? Zazu. Even though people will see Zazu as does he have moral value to come out and talk about things like that? But for Zazu to come out and say pé ṣe fẹ́ bà ayé àwọn ọmọ wa jẹ́ ní Nàìjíríà. You understand? Now you organized a premiere and you organized a prize giving for the best dressed lady in the building, like, which is good, is to encourage our fashion entrepreneurs, because by the time you choose their clothing and maybe they will go places. They are very fantastic when it comes to dressmaking and all that in Nigeria. Now, you now said best dressed lady and you gave an award to Bobrisky. Like I said, Bobrisky has not made it known to the world that he is now a female, except on social media, which I said that one is not acceptable. So for you to have given an award to a cross dancer, a cross dresser, I still regard Bobrisky as a cross dresser, even though when people are saying certain things about him being gay or whatsoever, to me, I see him as a cross dresser. I don't see him as a gay. Of course, you have your own opinion, but to me, I see him as a cross dresser. And for you, if I consider him as a cross-dresser, I believe most of us, if we don't call him a gay, because you know that one in Nigeria is a crime on its own. So that's why I would not regard him as a gay. In Nigeria, that's a crime. A man sleeping with a man or a woman sleeping with a woman. For us in Nigeria, it is not acceptable in Nigerian law. So for you to have chosen him as best dressed lady, what do you regard him as? Now, I will think you will regard him as a cross-dresser. You understand? Because I don't want us to cross the boundaries of calling him a gay. If he's a cross-dresser and you are giving him the best dressed lady, how does this sound to you? We've got ladies out there in that show that you people chose Bobrisky, that dressed so beautifully, so elegantly, so stunning, that what Bobrisky is wearing. What Bobrisky is wearing is nothing than the normal way, it's nothing extraordinary in what he's wearing. If you are talking about the dressing itself, Then you choosing Bobrisky as a female is another thing totally. Why choosing him as a lady? Has Bobrisky now told you that he's a lady? What are you teaching all these young ones? We have asked severally that the government is not doing anything about Bobrisky's way of life. Because if they really want to investigate, they want to know where he's getting all his money from. He comes online to showcase his breast, that he implanted breast, he has done his butt. He will come online. I've heard Bobrisky saying live online that my boyfriend, oh, I'm going to steal all your boyfriends. Oh, I'm going to do all this. And the authority is looking at it. They are not saying anything to Bobrisky. I know they have arrested a Very Dark Man because, of course, people have been talking about Very Dark Man as not being modest in his way of handling things. But if you look at it critically, what he has said about Bobrisky, ah, ó gbẹnu tán. But for him crossing the boundaries of saying Bobrisky is sleeping with this, it doesn't have any proof for that. Anything you don't have any fact, any proof for, don't say it as fact. So for him to have said that Bobrisky is sleeping with House of Rep, is sleeping with this, that means he has evidences towards that. But without that, merely looking at what Bobrisky is doing, ẹ jọ̀ọ́, nǹkan tí ò da ò da. Now to the Yoruba sector. I will speak in Yoruba because Yoruba ni nǹkan tẹ́ ṣe, ẹ̀yin tẹ́ ṣe ètò yìí, ètò Yorùbá ni. Ẹ ṣe ètò Yorùbá, ẹ ṣe nǹkan, ẹ ṣe Yorùbá pẹ̀mí àlẹ́ ń ṣe. Kí ni nǹkan tí ẹ̀ ń kọ́ wa gangan tó jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ Yorùbá? Ṣé ẹ̀kọ́ wípé kí àwọn ọmọ obìnrin wa, àwọn ọmọ ọkùnrin wa kó sọra wọn dobìnrin nítorí owó? Ṣé ẹ̀kọ́ wípé kí wọ́n máa ṣe ọkùnrin kó máa ṣe obìnrin ni ẹ̀ ń kọ́ wa ni? Torí ẹ̀kọ́ wo ni Bobrisky ń kọ́ gbogbo èèyàn tó wà, gbogbo àwọn ọmọ, the youth tó wà lórí orí social media? Lójoojúmọ́ ni Bobrisky máa gbé nǹkan kan jáde. Á lóun dáná fún boyfriend òun. Oh, mo fẹ́ dáná fún boyfriend mi, ṣe lè ṣe irú ìkànnà yìí? Mélòó nínú yín ló gbàdúrà nǹkan tí Bobrisky yìí ṣe kọ́mọ yín máa ṣe? Gbogbo wa la fẹ́ owó òjijì, ṣùgbọ́n mélòó nínú yín ló máa gbàdúrà pé, ah, ìwà tí Bobrisky ń wù yìí o, mo fẹ́ fọ́mọ tèmi? Ẹ wá lẹ̀ ń choose best dressed. Gbogbo àwọn obìnrin tó wà ń bẹ̀ yẹn, kò sí kankan nínú wọn tó dress tó Bobrisky. Bobrisky lẹ́yìn wá mú jáde as best dressed. In what way? In which way? Ẹ sọ fún mi, kí ni Bobrisky fi tó fi múra ju àwọn tó kù lọ? Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó múra ju àwọn tó kù lọ, ẹ dẹ̀ ẹ create tiẹ̀ lọ́tọ̀ ni. Cross dressers award goes to Bobrisky, best dressed lady to this person, best dressed man to that man. Ẹni tó gbé okó sábẹ́ tó ń tàn yín jẹ, ẹ wá gbé obìnrin fún. Ẹ mọ̀ pé gbogbo àwọn obìnrin tó wà bẹ́ẹ̀, ẹ fọwọ́ gbá wọn lójú. That's a big slap on all the ladies in there, a big slap on them. Bí ìgbà tó yẹ pé wọn ò mọ̀ ṣe tó. A rí àwọn tó wú tó múra ọmọlúàbí, tó wọ aṣọ òkè láti òkè délẹ̀. Wọ́n ní sọ́yán òun ni iyì ọmọ Yorùbá, aṣọ òkè òun ni iyì wa. Wọ́n wọ aṣọ òkè látòkè délẹ̀, wọ́n múra. Ẹ máa mú wọn. Tó bá yá, ẹ ní àwọn youth wa wọ́n dress irresponsibly because nǹkan tí gbogbo wa tá a mú dání, tá a mú lòkùnkúnnù, ó yàtọ̀ sí nǹkan tó yẹ ká mú dání. Ìmúra Bobrisky yìí ò dáa. Ẹ má encourage àwọn ọmọ wa láti máa ṣe nǹkan tí ò dáa. Ṣọmọbìnrin, ọmọkùnrin ó dáa kó wá máa rò pé, ah, báyé Bobrisky ṣe dáa yìí, lèmi náà fẹ́ káyé mi dáa? Because no matter how you think about it, àwọn ọmọ yẹn lẹ̀ ń kọ́. Àwọn ọmọkùnrin tó yẹ pé wọn ò ríṣẹ́ ṣe, tó yẹ pé wọ́n kàn ń rìn kiri, wọ́n wò pé wẹ́ ṣebí iṣẹ́ kan ni Bobrisky ń ṣe tó fi lówó lọ́wọ́ yìí. Kí ló dé táwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́ aṣẹ́wó yìí, káwọn kúkú gbéṣẹ́ pé à ń bọ́kún wọ́n ń dòdì? Torí at the end of the day, nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ encourage ẹ̀. I'm really disappointed in our Yoruba industry.
Though I read when Aunty Adunni said that wọ́n mọ̀ọ́mọ̀ fi ṣe movie strategy ni for selling the movie or whatsoever. But you are saying they are sending wrong signals to even those ones tí o understand. Ṣáwọn ọmọ kéékèèké yẹn ṣọ́ fẹ́ understand pé wọ́n fi ṣe movie strategy ni? No. Ẹ ti send kọ̀kọ́ sí wọn pé the best way to live is this way. Tó bá ti lè mú sọ́rọ́ ẹ̀dọ́bìnrin, ìwọ ọmọkùnrin kó máa tọ́jú tọ́mú. Ṣebí àkọ́ṣe ẹ̀ ní Bobby Brown bọ́ ìtọ́ sọ pé tó sòyìnbó àmáìdí àbí kí ló ṣe sòyìnbó ẹ̀yẹ́ ń gbà yẹn. Ṣebí pàṣẹ lòun náà ló ṣe di cross dresser. So good. Ẹ ṣe dáadáa o, ẹ̀yin Yorùbá industry. Gbogbo àwọn ọmọbìnrin tó wúlò, tó dáa, tó múra dáadáa, wọ́n wà ń bẹ̀. Dọ̀tun Odútáyọ̀, sister mi, ẹ̀ka sọ́mà abẹ́ẹ̀rí Bobrisky wá múra, ó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin, ẹ wá ń pọ́n, àwa ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, àsòótọ́ ọ̀rọ̀ gba létí. Nígbà tí bàbá Bobrisky wà láyé, ohun tó mú bàbá Bobrisky sọ pé tí Bobrisky ò bá ti lè múra ọkùnrin wá bá òun, òun ò fẹ́ fojú kàn, òun ò ní gba gift lọ́wọ́ ẹ̀. Ẹ rí pé bàbá gẹ́rẹ́ nìyẹn náà, bàbá alálùbáríkà nìyẹn náà. Bàbá alálùbáríkà òun ló ń dúró pé mi ò ní jẹ, mi ò ní jẹ, mi ò ní jẹ oúnjẹ òṣì, oúnjẹ ìkàsì. Bàbá ẹ̀ dúró tán ni. Nígbà tóun náà mọ̀ pé kò dáa, tó bá máa lọ sílé bàbá ẹ̀, ẹ̀ rí pé ó máa ń wọ gàmíà ni, ó máa dọkùnrin padà ni. Lórí internet, èyí náà wá encourage ẹ̀, ẹ wá lè fẹ́ fi ṣe marketing strategy. No, that is not it. The wrong signal to the society, honestly. Tí Bobrisky bá dẹ̀ mọ̀ pé òun ti di obìnrin, kó jọ torí Ọlọ́run, kó lọ sí national newspaper, kó lọ káàkiri, kó publish ẹ̀ legally, kó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di obìnrin legally, tó yẹ pé á wà nínú, á ṣe affidavit, á ṣe birth certificate, gbogbo ẹ̀ fún, á di new identity ẹ̀ will be obìnrin. For now, he's still a man, and you cannot choose a man as best dressed. It is actually wrong. Ó máa ṣe publication, ó máa lọ court, ó máa ṣe everything, á change identity ẹ̀. As far as ó sọ pé òun ti change gbogbo hormone òun, òun ti ṣe ọyàn, òun ti ṣèdí, fine, all good and all best for him. If that is it, that is let then he has to change his identity totally there and then. Lẹ́yìn lè lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé yes, ó ti change identity ẹ̀. Ẹ wá ní the best dress goes to Bobrisky. Àbá ẹ ṣe dáadáa o, Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá lẹ fún Bobrisky ní n tó mú Dayọ̀ gan tí ò kì í sọ̀rọ̀. Amusa doesn't talk pé lórí ọ̀rọ̀ nǹkan báyìí pé ah ah, ẹ wá ń purọ́ pé wọ́n fi ṣe movie strategy. Wèrè wo ni? Ẹ gbàgbé movie, irọ́ ni gbogbo yẹn. Ẹ wo Dayọ̀, ah ah, Dayọ̀ Amusa kò ṣe, kò tiẹ̀ sọ̀rọ̀ rí irú ẹ̀.
Good morning, everyone. Okay, naturally, I really don't do this, but then I felt the need to do this. All right? I am not happy.
At all.
Yes.
We are not all happy.
So I went for a colleague of mine's premiere yesterday. And then, okay, they said the best dresser is to be picked. One female best dresser and one male best dresser.
Táyé Akínmọ́láyọ̀.
Don't get me wrong. It could be anyone. Yes. The winner could be anyone.
Anyone.
But definitely not a cross dresser.
Á dáa fún ẹ.
I mean, what's wrong with us? Kí ló ń ṣe wá? Ìjọ wo la di báyìí?
Ó rẹ̀ wá.
Like, I don't understand it.
Ó ti rẹ̀ wá. We've lost it.
I cannot imagine the judges disrespecting every woman that was there, that actually made effort to be at that event.
Imagine.
Even go to five kobo, the individual, not fi put looks one, not fi put it together. Okay? Now you had to pick a winner, a female best dressed and a male best dressed. And then you now watered the effort of all the individuals that is on that event by giving the best dressed female to a cross dresser. I mean, Kí ló ń ṣe wá?
Ó rẹ̀ wá ni.
Kí ló ń ṣe wá tá à ń ṣe bálabàlá bíi tẹ́lẹ̀ aláfọwọ́yí?
Àfọwọ́láfọwọ́
I don't understand. I don't understand. What is wrong with us? Tẹ bá feel pé òkè àwọn cross dresser wọ́n merit láti gba award títí wọn, ẹ máa place kinní lórí kinní fún fáwọn náà.
Ẹ create That's it.
And then you will be like, okay, for cross dressers be best dressed, then you give them their own space and platform. It's not for you disrespecting every woman that came to that event or every man that came to that event by giving a cross dresser the best female dressed. Are we okay?
Ó rẹ̀ wá ni.
Are the judges okay?
Ó rẹ̀ wọ́n ni.
Because I had to, like walk out of that event basically because I'm like, ṣá wà okay, bye.
Èmi judge ló dá fíìmù.
Anyway, if you must know, the announcer, not the judge, because I don't think it was one person that, that
I know she's just at the end of the day she tried to polówó fíìmù tó ń polówó, but the issue now is the truth be told, that was a wrong one. No matter how you look at it, wrong one ni. People are dirty, but imagine, ṣẹ́rí Bobrisky ti dá, ó ti dá kinní lóhùn because ìyẹn bu kí ló ń jẹ́ Portable, ó ní Portable ògùn wọn pa you ni. Wetin concern me with your life? I resemble your fellow people in the ghetto that God go punish you. If you try am with me, I will take you where you get kinikan kinikan. People are talking. Dirty boy is talking. Dirty boy. You can imagine that is Bobrisky because this guy called him out. Do you understand? And you are telling me it's a movie kini. It's not anything movie. Do you understand? Look at people. Look at dressing. Ṣé báwọn èèyàn ló wọ aṣọ òkè yìí? Even though it's costume, look at it. Are these ones not well dressed? Are these ones not well dressed? Eh, ọmọ kò sọ́kọ́ lélẹ̀. Are these not well dressed? Are they not well dressed? Look at aṣọ òkè wa rèé. Ẹ jẹ́ àgbẹ̀ nǹkan wa lárugẹ. Ẹ gbé yẹn lárugẹ. Ẹ mú àwọn yẹn ní best dressed female and male. Ẹ Bobrisky of all people. Èèyàn kúkú ní Bobrisky, ṣùgbọ́n wrong thing lẹ ṣe yẹn. You are sending very wrong signal to people. You understand? Nítorí pé wọ́n ti ń call ẹ̀ out nsìn. You can imagine him. Ó ti ń pè wọ́n, ó ti ń sọ pé are you mad ni? Are you ṣe kinní kan ni? Ṣe báwọn kan ní? It's all about costume. Do you understand? It's costume. But kí yẹn wá múra bẹ́ẹ̀ yẹn, òun náà béèrè pé tó bá máa lọ sí toilet. So it's better for Bobrisky to come out clean and let us know his gender or agenda by doing the right thing. But camouflaging and telling, because at the end of the day, you see him saying, "I want to cook for my boyfriend," and you're saying Nigeria does not accept that thing. Àbí any jail term ni fún wọn. But this is somebody that comes online to say, "Yeah, my boyfriend gives me money more than every other person," and all that. Ṣáwa okay lóòótọ́. I wish us all the best. Èmi kò sáré wá ni o, sáré wá gbé ìborùn ni. Ìborùn is my eke for the lunch. Have a wonderful day. Ẹ̀yin Nigeria theatre practitioners, please check yourselves out. You are not doing well at all. You're sending wrong signals every day to our youth. Thank you.